وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أرقى الله الله سبحانه وتعالى. Atọ́rọ̀ ìkẹ́ àti gẹ̀fánàbíwa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kí mo bá wọn sọ̀hábù ń ṣe Ọlọ́run ọba, àwọn ará ilé ń ṣe Ọlọ́run ọba, kí mo bá ní kálukú wa lọ́kùnrin wa àti lóbìnrin. La ilaha illallah. A ní ìtẹ̀síwájú lórí àlàyé tí a ń ṣe níbàámu sí pàtàkì àwọn orúkọ Ọlọ́run àti àwọn ìròyìn Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ yí pé àwọn orúkọ tó ga, àwọn orúkọ tí ó rẹwà, Ọlọ́run ọba yìí ló ní wọ́n. Bí ẹni àwọn ìròyìn tó ga, kò sẹ́ni tó ní wọ́n àfọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ìbáṣepọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn, pàtàkì jùlọ àwa mùsùlùmí, tọ́lọ́run ọba tí ó fi orúkọ rẹ̀ yìí tí ó fi hàn wá, tó bá dé tí a bá mọ rírì orúkọ Ọlọ́run ọba ní àti àwọn àǹfààní níbi ìròyìn Ọlọ́run ọba ní, oníkálukú wa àbábára wa níbi tó dáa, àbábára níbi tó wù wá. Ṣùgbọ́n lóòótọ́ a mọ àwọn orúkọ Ọlọ́run, bẹ́ẹ̀ la mọ àwọn ìròyìn Ọlọ́run, ṣùgbọ́n a mọ pàtàkì àwọn orúkọ Ọlọ́run ọba yìí. Ìyẹn ló fà á tí a fi fún Ọlọ́run ọba ní pàtàkì àbàbàrà orúkọ Ọlọ́run bó ṣe yẹ ká bàbàrà rẹ̀. A fún Ọlọ́run ọba ní ẹ̀tọ́ orúkọ rẹ̀ yìí, àwọn ìwọ̀ tí ń bẹ níbi ìròyìn Ọlọ́run a fún Ọlọ́run. Ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní inna lillahi tis'ata wa tis'ina isman, bọ́lá ọba Allah subhanahu wa ta'ala ń bẹ nínú àwọn orúkọ Ọlọ́run tó jẹ́ 99. Man ahsaha dakhala aljanna, ó lẹ́nikẹ́ni tó bá há àwọn 99 yìí, bẹ́ẹ̀ ni ó fún Ọlọ́run ọba ní ìwọ wọn, ó bọ́ Ọlọ́run ọba lò bó ṣe tọ́ àti bó ṣe yẹ pẹ̀lú àwọn orúkọ yìí. Anabi sallallahu alayhi wa sallam ó ní dakhala aljanna, ó lẹ́ni yóò wọ aljanna Ọlọ́run ọba. Ọ̀rọ̀ tó ṣẹlá Muhammad sallallahu alayhi wa sallam tó sọ yìí, a rí i pé yóò fẹ́ lè mọ òbí ọ̀rọ̀ kékeré ni, bẹ́ẹ̀ sì ni kì í ṣe ọ̀rọ̀ kékeré. Ó ju ká há àwọn orúkọ Ọlọ́run ọba nìkan ká há sórí lọ. A lè máa rí nínú mùsùlùmí, kódà ó lè kájú 100 lọ nínú àwọn orúkọ Ọlọ́run, a lè máa rí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn nǹkan tí orúkọ Ọlọ́run tí máa bí ìnígbàgbọ́ sí wọn, tí máa bí lára èèyàn, a lè máa rí lára ẹ̀. Yẹlẹ́ náà wọn afáàfin kò yí pé al-ihsa tánàbí sallallahu alayhi wa sallam tó sọ láàrin pé man ahsaha, pẹ́nikẹ́ni tó bá ahsa àwọn orúkọ Ọlọ́run yóò wọ àlùjánnà. Ẹnu wọn kò yí pé kì í ṣe ká há orúkọ Ọlọ́run ọba nìkan, bí ibà ṣe yí pé ká fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, ká bá lò pẹ̀lú ìwọ̀ àti ẹ̀tọ́ bó ṣe yẹ ká bá Ọlọ́run ọba lò látara àwọn orúkọ Ọlọ́run ọba yìí. Nínú àwọn orúkọ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, òun náà ni àwọn orúkọ kan ń bẹ, àwọn àfa àwọn máa wò wọ́n ní wíwo bí a ṣe máa ń wo ìbejì ọmọ. Yẹn ní pé tá a bá rí Táyé, a rí Kẹ́hìndé, bá a bá rí Kẹ́hìndé, a rí Táyé. Ń bẹ nínú àwọn orúkọ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala bẹ́ẹ̀ tó dá sí wípé ìkíní kejì wọn wọn a máa lọ papọ̀. Kódà àwọn àfa àwọn fẹ́ kódà sí pé gbogbo gbàkígbà tá a bá fẹ́ ròyìn Ọlọ́run, ká máa ròyìn Ọlọ́run ọba pẹ̀lú kíní kejì ni. Àyè mú ròyìn Ọlọ́run ọba wá látara kan ká wá ṣe bí ẹni pé àmọ́ kejì, àbí ká mú kan wá ká ṣe bí ẹni pé àmọ́ ìkejì. Nínú àwọn orúkọ Ọlọ́run ọba yìí, nínú wọn òun náà ni albasitu alqabidu, orúkọ tó dá sí pé méjèèjì yóò mọ lọ papọ̀ ni. Nínú àwọn orúkọ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ni. Bẹ́ẹ̀ sì ni wọ́n kó sínú àwọn ìròyìn Tó dá sí pé kò sẹ́nikẹ́ni tá a lè fi irú àwọn ìròyìn bẹ́ẹ̀ ròyìn tó ju Ọlọ́run Ọba Allah lọ. Albasitu, ó wá láti bí albastu àbí albasatu. Alqabidu, ó wá láti bí alqabdu. Kí la ń pè ní albastu? Òun ni kí nǹkan kó gbòòrò, kó gbáàyè, kí nǹkan kó fẹ̀, kí nǹkan kó tóni, yálà àṣìṣe fún àbá àṣìṣe fún, yálà béèrè fún àbá béèrè fún. Alqabdu, òun ni kí nǹkan kó má sí fún ni, àbí kó wà lọ́dọ̀ ẹni kó má tóni, yálà àṣìṣe fún àbá àṣìṣe fún. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala, òun ni ọba albasitu, ọba kan ní tó já sí wípé a máa ṣe ìjẹ ìmú níbàámu sí arísìkí, ká jẹ ká mu bó ṣe wù wá nígbà tó wù wá àti bó bá ṣe fẹ́. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala a máa fẹ́ ìjẹ ìmú fún àwọn ẹni tó bá wù nínú àwọn ẹ̀dá rẹ̀ bẹ́ẹ̀. Bákan náà, albasitu, ọlọ́run báyìí a máa lọ lára kódà jùgbà tí ẹni tí ó ní ẹ̀mí tó lérò pé òun lè lò láyé lọ, Ọlọ́run bá lọ lára, afún lẹ́mìí, afún ní gígùn ẹ̀mí tóun gan tiẹ̀ lérò. Kódà wọn gan máa lérò yìí pé ah, ó yẹ kóun ti kúrò láyé, ṣùgbọ́n Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala a tún lọ ẹ̀mí rẹ̀ lára jùgbà tóun gan lérò lọ. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, ọba tí wọ́n ń fúnni ní àlàáfíà ni, afúnni lálàáfíà kódà bá a bá ṣiṣẹ́ fún, kódà bá a jẹun tó dáa, ìyẹn ó sì mọ tóbi, yóò sì mọ sanra láì ṣe tọ̀ra. Àlàáfíà ó mọ débá ni nígbà gbogbo láì lo oògùn. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ọlọ́ba tó máa ń ṣe àwọn nǹkan wọ̀nyí. Ìdàkejì ẹ̀wẹ̀, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tó bá wù ú, tóun ti bá ṣe dààmú, tóun ti bá ṣe gbìyànjú, akàwé kálíbà lè lówó, akọ́ṣẹ́ kálíbà lè lọ́lá, ajẹ́ ogun kálíbà lè gùn lẹ́mìí, gbogbo ìgbìyànjú lágbà kálíbà lè lálàáfíà. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tó bá wù ú, amúnisíkún, a máa béèrè kò ní fún wa. Bàbá ń béèrè nígbà míì gan, níta rò bóyá kó pọ̀ yóò kéré, àbí nínú tá a ti ní Ọlọ́run tó máa mú kúrò níbẹ̀. Eléyìí náà ń pè ní alqabid, lára orúkọ Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ní Ọlọ́run lè ẹ̀rọ wọn Ọlọ́run ọba o, yabsutu rizqa liman yasha wa yaqdir wa yaqbid. Ọlọ́run ló wọn Ọlọ́run ọba yabsutu rizqa, òun a máa fẹ́ àrísìkí fẹ́ni tó bá wò wọn Ọlọ́run á fẹ́ débi tí ò lálàá. A máa ní ah kí ni iṣẹ́ nìyí gangan, kí ló ń ṣe gangan náà? Kò yé ọ̀rọ̀ ẹni yóò yá wa náà, kò sì kàwé bẹ́ẹ̀ ni ò kéwú, kódà kò kọ́ṣẹ́, wóróbo tó ń tà náà nìyí, Ọlọ́run sì mọ gbàdúrà rẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ní yabsutu rizqa liman yasha, Ọlọ́run ló wọn Ọlọ́run ọba a máa fẹ́ ilẹ̀, a máa fẹ́ àrísìkí fún gbogbo ẹnikẹ́ni tó bá wò òun nínú àwọn ẹ̀dọ́ òun. Wa yaqbid, tó bá sì wọ́n Ọlọ́run ọba náà sì ní yaqbid, ẹni tá a lérò pé yẹ kó ní yaqbid, Ọlọ́run lè mọ́ fún un. Àbí bá ṣe lérò kéèyàn ní sí, tá a bá rí bí èèyàn ṣe ń dààmú sí, a ti kakuléètì pé ó yẹ kẹ́ni kó ní dí òǹdíwọ̀n báyìí, tó bá sì wọ Ọlọ́run ọba yaqbid, kò ní fún un débi tá a lérò dé. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala òun ló ń ṣe eléyìí. Ẹ̀rí ló fi dá sí pé nínú àwọn orúkọ Ọlọ́run òun ni tá a tún gbọ́dọ̀ bàbàrà, tá a sì gbọ́dọ̀ bá Ọlọ́run ọba lò bẹ́ẹ̀, òun ni àwọn orúkọ méjèèjì yìí. Irú àwọn orúkọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn orúkọ Ọlọ́run tó dá sí pé bí kejì bá wá láti wá fi agbára Ọlọ́run ọba nílẹ̀ lé wa lórí, tí ó sì sin tá a ṣe sí, ìkejì ó sì wá láti máa wá fi nílẹ̀ fún wa Ọlọ́run lórí wa, láì ṣe látara ń tá a fagbára wa ṣe àbí ń tá a fi ìmọ̀ wa gbé kalẹ̀. Sọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala òun lọ́ba tó dá sí pé máa ń fúnni lárísìkí, bẹ́ẹ̀ sì ni oní máa ń gba rísìkí lọ́wọ́ ẹni. Ọlọ́run ní kulla umma, Ọlọ́run wa Muhammad sallallahu alaihi wa sallam máa kéde faraye pé wọ́n Ọlọ́run ọba Allah malikal mulk, òun ni ọba gbogbo ọba, òun ni ọba tí ń fi ọba jọba. Tu'til mulka man tasha, ọba yìí Òun ní máa ń fẹ́ tó bá wù lọ́rọ̀ nínú àwọn ẹ̀dá rẹ̀, àfún lọ́rọ̀. A lè máa rò pé ah, kò yẹ kẹ́ni yìí kó ní, yóò sì ní. Ní Nàìjíríà wa yìí àbí láwùjọ tá à ń lò láwùjọ wa yìí, àti kàkú pé bí yẹn bá ti lè kàwé kò sí ni yóò mọ lówó lọ ni. Bó dẹ̀ dẹ́ sí pé Alhamdulillah, ìgbà tí ń kọ́ wa lẹ́kọ̀ọ́ yìí pé rárá o, ìwé gan kò tó. Kódà nílé ìwé gan, wọ́n tún fi ọgbọ́n, wọ́n tún fi káwọn èèyàn níṣẹ́ níbẹ̀. Àrò bí a bá ti kàwé àti lówó, àbí tí yẹn bá ti lè kéwú dandan ni kó dẹ̀yà fà kó doni mímọ́, àbí tí yẹn bá ti lè kọ́ṣẹ́ dandan ni kó lówó, kó rí bá ti ṣe kó rọ́nà gbégbà. Ṣùgbọ́n Ọlọ́run bá ní ara o, tu'til mulka man tasha. Ọlọ́run tó bá wù wọn Ọlọ́run bá nínú àwọn ẹ̀dọ́ òun, àwọn afún al-mulka, ọrọ̀, ipò, ọlá, àgbéga àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní ẹni tó bá wù wọn Ọlọ́run lòun máa ń fún. Wa tanzi'ul mulka mimman tasha. Tó bá sì wù wọn Ọlọ́run bá náà sì nìyí, lọ́dọ̀ ẹni tó wọn Ọlọ́run bá ti fún, òun á tún gbà lọ́dọ̀ ẹni tó bá wù wọn. Ààrẹ yẹn yóò ti lówó rẹpẹtẹ, yóò sì dẹni tí ò ní mọ́. Ààrẹ yẹn yóò ti nípò, yóò ti ní gbogbo tí yẹn máa ní láyé. Tó bá sì wọ Ọlọ́run, Ọlọ́run ó sì gbà lọ́wọ́ rẹ̀ tí ò ní sìn kankan mọ́. Subhanallah. Ọlọ́run bá ló ń ṣe eléyìí nínú agbára Ọlọ́run ọba ni. Pàtàkì tẹ́lẹ̀ yìí tí ó bí fún wa ní ìṣẹ̀mí ìgbésí ayé wa, òun ni kóníkálukú wa ká má gbára lé sábàbí, ká má gbára lé sábàbí tá a fẹ́ tara ẹ̀ là, tá a fẹ́ tara ẹ̀ lówó, ká má gbára lé sábàbí tá a fẹ́ tara ẹ̀ ní àlàáfíà àti ẹ̀mí gígùn. Ká gbára lọ́lọ́run ọba Allah subhanahu wa ta'ala, ká gbára lé. Ìwé laka ní, kéwú là ń kọ́ mọ ní, iṣẹ́ la kọ́ ni, òwò là ń ṣe ni, ohunkóhun tó bá jẹ́ nínú àwọn ọ̀nà halali tọ́lọ́wọ́n ọba tó yànda rẹ̀ fún wa, àìgbára lé, àìrí gẹ́gẹ́ bí wípé òun gangan òun náà ni al-mu'athir, òun ni tó ń bá rìsìkì fún wa. Kárí wípé kò sẹ́ni tí ó ṣàrísìkì fún àfọlọ́wọ́n ọba Allah subhanahu wa ta'ala. Tá a bá ti rí bẹ́ẹ̀, ìta kọ́, ìta kà, ìta mọ̀, Ọlọ́run lè má pè bẹ́ẹ̀ níbi tá a ṣe rá rìsìkì, kódà sí pé ìta lérò ibẹ̀ láti rá rìsìkì. Lókùngbà tí a bá ti ní, tá a bá ti bọ́ lọ́wọ́n bá lò pẹ̀lú àwọn orúkọ yìí, ìbọ́ lọ́wọ́n bá lò pẹ̀lú àwọn orúkọ yìí yóò bí fún wa kárí àrísìkí Ọlọ́run ọba láti ibi tá a lérò, kárí àǹfààní lọ́dọ̀ Ọlọ́run níbi tá a lérò àti ibi tá a lérò. Ọlọ́run ní wa man yattaqillaha yaj'al lahu makhraja. Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni yattaqillah tó bá fi lè páyọ̀ wọn Ọlọ́run ọba, àtàkùwà òun ní ìjìnà sí ẹ̀ṣẹ̀, ká dáàbò bo ara wa kúrò níbi tí ó mú wa ríyà lọ́dọ̀ Ọlọ́run, ká jìnà sí ẹ̀ṣẹ̀, ká jìnà sí tó lè mú wa kárí bínú Ọlọ́run. Ọlọ́run ní wa man yattaqillah, Ọlọ́run lẹ́nikẹ́ni tó bá fi lè dáàbò bo ara ẹ̀ kúrò níbi ẹ̀ṣẹ̀, Ọlọ́run ní yaj'al lahu makhraja. Wọn lọ́ba Allah subhanahu wa ta'ala òun wá pèvù ọ̀nà fún makhraja, ibi tó ti dí yóò sì máa ṣí, ẹni lérò kò lérò yóò sì máa ṣí. Ọlọ́run ní wa yarzuquhu min haythu la yahtasibu. Ọlọ́run ní ìyẹn nìkan tó wá kọ́ o, òun á tún wá ṣe àrísìkí fún òun. Ọlọ́run bó ṣe àrísìkí fún. Tá a bá ń sọ àrísìkí, kì í ṣowó nìkan, nínú rẹ̀ lówó ń bẹ. Tá a bá ń sọ àrísìkí, àlàáfíà ń bẹ ń bẹ. Tá a bá ń sọ àrísìkí, ẹ̀mí gígùn ń bẹ ń bẹ. Tá a bá ń sọ àrísìkí, ìfọ̀kànbalẹ̀ ó ń bẹ ń bẹ àti gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Rizqu, ntọ́ ẹ̀mí èèyàn máa ń rọ̀ mọ́ náà ń pè ní rizqu. Ó ju máàlù lọ, ó ju owó lọ. Bó dẹ̀ pé tá a bá sọ pé máàlù, níta ń pè ní máàlù náà ó ju níta ń pè ní owó tà náà lọ. Lọ́dọ̀ àwọn àfẹ́èdè, àwọn àfẹ́lédè, wọ́n ní níta ń pè ní alimal, òní máa yamilu ilayhi an-nafsu, nǹkan tẹ́mi tó máa ń rọ̀ mọ́, ẹ̀mí máa ń jẹ̀rán, gbogbo tẹ́mi bá ti máa ń jẹ̀rán náà ń pè ní máàlù. So n tó bí máàlù yìí ó là ń pè ní rizikù. Ọlọ́run wa ní wa yarzuquhu min haythu la yahtasibu. Ọlọ́run lẹ́ẹ̀rẹ́ nìyí pẹ̀lú pé wọn Ọlọ́run bá yóò lànà fún òun á tún wá ṣe ìjẹ ìmú fún níbi tẹ́ni yóò ti lérò. Tọ́lọ́ bá lè ṣèjẹ ìmú fún wa níbi tá a ti lérò, tó bá ní kápá àti lè ṣe léyìí, ajá sí pé kọ́lọ́n kó ṣèjẹ ìmú fún wa níbi tá a ti lérò, ó rọrùn fọlọ́run bá jù bẹ́ẹ̀ lọ. Bó dẹ̀dẹ̀ sí pé kọ́lọ́n kó ṣèjẹ ìmú fún wa níbi tá a ti lérò, Kìí ṣe ìnira fọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. So mùsùlùmí, nínú tí orúkọ Ọlọ́run tí ó bí fún wa, òun náà ni ká nígbàgbọ́ nínú wọn. Ẹlẹ́ẹ̀kejì, ká ju ara wa, ká jùlẹ̀ fọlọ́run, ká má rí ibi tá à ń ti sábàbí ń ta fẹ́ lò gẹ́gẹ́ bí sábàbí tá a fi jẹ, ká má rí gẹ́gẹ́ bí pé nǹkan yìí náà ni tí yóò mọ ṣe, yóò mọ ọ̀rọ̀ wá lọ́rọ̀, ká rí gẹ́gẹ́ bí sábàbí. Torí pé tá a bá ti gẹ́gẹ́ bí sábàbí, bọ́lọ́run ọba pè ní tí ó jẹ́ sábàbí fún wa, Ọlọ́run ó ṣí ọ̀nà míì fún wa. Ṣùgbọ́n tá a bá ti gbára lé nǹkan tá a mọ̀, bóyá ń tá a kọ́ nílé ìwé ni, àbí ń tá a ń kà ni, àbí iṣẹ́ tá a kọ́ ni, tá a bá ti gbára lé, tá a gbára lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala, láìsí méjì ìjẹ́ ìmúlẹ̀ mọ́ta rẹ̀ jáde. Ẹlẹ́ẹ̀kejì, ẹni yìí láìsí méjì yóò tún mọ́ kọlu àwọn orúkọ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, ìyẹn lè di kèfèrí gan látara rẹ̀. Àmẹ́lẹ̀ wa kálí bá lè máa pẹ́ àwa mùsùlùmí nígbà gbogbo, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó ti ṣe wá ní ẹ̀dá kan, ní ẹ̀dá tí ó mọ ní ìfọ̀kànbalẹ̀, yálà àríjẹ àbá àríjẹ, kọ́lọ́n kó má fara ni wá, yálà àrímu àbá àrímu, àríná àbá àríná, ẹ̀dá kan ní wá tí ó mọ fọkànbalẹ̀. Kò dẹ̀ sí tí ó mọ bí ìfọ̀kànbalẹ̀ yìí fún wa tó ju ìgbàgbọ́ wa nínú àwọn orúkọ Ọlọ́run, ìgbàgbọ́ wa nínú àwọn ìròyìn Ọlọ́run, àti ìbọ́ Ọlọ́run ọba lò bó ṣe tọ́ àti bó ṣe yẹ pẹ̀lú àwọn orúkọ rẹ̀ àti àwọn ìròyìn ẹ̀. Àwọn kan wọ̀nyí ló mọ bí ìfọ̀kànbalẹ̀ fún wa. Tá a bá wo àwùjọ wa ní Nàìjíríà, gbogbo wa la mọ̀ yìí pé Nàìjíríà wa ó ti ń di nǹkan míì, kọ́lọ́n kó bá wa túnṣe, àwa náà láti túnṣe fúnra wa. Ọlọ́ni wa ma kana Allahu yughayyiru ma bi qawmin hatta yughayyiru ma bi anfusihim. Ọlọ́ni àdánwò táwọn èèyàn tán bá kó sí, ìnira tán bá ń bẹ́ńbẹ́, Ọlọ́run lóun ò kí ń yí padà o títí tán bá tó yí ara wọn padà. Torí pé tó túmọ̀ sí pé Ọlọ́run bá ti fún wa ní solution lórí bí Nàìjíríà ò ṣe dáa. Àwa yìí náà ni, àwọn ọmọ Nàìjíríà yìí náà ni, kì í ṣe olórí wa, àwa aráàlú ni látúlù ṣe. Tó bá já sí wípé bí nǹkan ṣe rí Nàìjíríà yìí fún ọlọ́dọọdán wa, bẹ́ẹ̀ làwọn èèyàn bá fi wùwà ní, ó súnmọ́ kí ìlú yìí kó ti lídìí sógun. Ṣùgbọ́n alhamdulillah, ẹ̀sìn lára àǹfààní tẹ̀sìn fẹ́ ṣe láwùjọ ọmọ ẹ̀dẹ́ ènìyàn lélẹ́yìí. Ẹ̀sìn yóò mú kí àwọn èèyàn kí wọ́n nírètí níbi tí àwọn tí ò lẹ́sìn yìí bá ti sọ̀rètí nù. Ẹ̀sìn yóò mú kí àwọn èèyàn kí wọ́n ní fọkànbalẹ̀ níbi tí àwọn tí ò lẹ́sìn tán bá ti sọ ìfọkànbalẹ̀ nù. Ẹ̀sìn yóò jẹ́ kí àwọn èèyàn kí wọ́n rí i wípé lára ìwásìn Ọlọ́wọ́n ọba láyé, kílẹ̀ fún pinpin mọ́ni ńbẹ́ńbẹ́, níbi tí àwọn tí ò lẹ́sìn tí wọ́n ti rí i wípé rárá, níta wá ṣe láyé yìí kó mọ dùn, kó mọ ṣàn bí omi ni, tí ò bá ti ṣàn bí omi kò sáǹfààní bẹ́ẹ̀. Lára ntẹ́sìn fẹ́ fún wa lélẹ́yìí. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nínú Sunanu Tirmidhi, àwọn òǹtà àti àwọn òǹrà ìfàǹfà ń bẹ láàrin wọn. Àwọn tí wọ́n lọ́jà tán fẹ́ tà láwùjọ nílùú Madina, wọ́n gbowó lọ́jà. Bẹ́ẹ̀ làwọn tó fẹ́ rà, ó bí nira fún wọn pé a sì máa wá ra nǹkan tá à ń rà níye báyìí, a máa wá rà níye báyìí, eléyìí tí wọ́n jù. Lọ́ba Nabi sallallahu alayhi wa sallam tó wà Muhammad sallallahu alayhi wa sallam, àmọ́ pé wọ́n ní anabi Ọlọ́run, wọ́n ní aṣíwájú ayé àti tọ̀run. Sa'ir lana, sa'ir lana, àwọn tó ń tà yìí tó fẹ́ fara ni wá yìí, bá wa fi òtélé sí iye tí wọ́n mọ̀ ta ọjà, bá wa fi òǹdí wọn sí, ìyẹn tó ń pè ní price control, bá wa control price yìí, eléyìí tí wọ́n jù. Òṣìṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí ó sọ, ó ní inna Allaha huwal musa'ir, ó ní kò sí ẹni tí máa ń fi òté lé òǹdíwọ̀n iye níwọ̀n tí yẹn ó ta ọjà bí ìbáṣọ Ọlọ́run ọba Allah nìkan. Òun ní ọba al-musa'ir, ọba tí ó sọ pé iye báyìí ní ẹ tajà, òun Ọlọ́run ọba ni máa ń ṣe léyìí tó ní kápá rẹ̀ kò sí. Ọlọ́run ọba yìí albasitu, ọba tí máa ń fẹ́ ìjẹ́ ìmú ni, ó fẹ́ ìjẹ́ ìmú fún àwọn tó fẹ́ tajà nìyí, Kọ́ lè bá lè rí nǹkan ta dáadáa. Alqabidu, ọba tí máa ń mú kí ìjẹ ìmú kó fún pinpin ni. Bọ́lá ṣe máa ń fẹ́ ìjẹ ìmú, bẹ́ẹ̀ ni máa ń jẹ́ kí ìjẹ ìmú kó fún pinpin. Anabi sallallahu alaihi wasallam nítorí fún àwọn ẹni ilé sí nìyí. Níta kọ nínú ọ̀rọ̀ anabi sallallahu alaihi wasallam ni wípé bó ṣe wulẹ̀ kí àwùjọ kó fún pinpin tó, á máa ra àwọn èèyàn kan, Ọlọ́run sì máa bò wọ́n láṣìírí. Báwa bá ṣe ń complain, ẹni tá a dájú kọ tá à ń complain, ah, Nàìjíríà yìí bó lè ṣe wá rí báyìí, lọ́la ti di 385, ó súnmọ́ ìyẹn àná là ń sọ yìí o, ó súnmọ́ nísìnyí bóyá táwa máa ka ipa nísìnyí bí ó ti di 400. Subhanallah, láàrin oṣù mélòó, kò tí ì pọ́dún kan tí gbogbo ẹ̀ ti ń lé báyìí. Bẹ́ẹ̀ bá ṣe ń complain pé ah, bóun ìlú ìṣe wá rí báyìí, kí Ọlọ́run máa ṣàánú wa, ìlú ìmọ̀ ti fẹ́ dàrú, kò máa sí kankan mọ́, kò máa sí ìrètí mọ́. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ ní ilé tẹ́ ń kọjú sẹ́lòmíì pé ah, bó wà nílùú ṣe rí báyìí, wọ́n máa ní ẹ̀ afa wo wọ́n dà pé Ọlọ́run ní kádà tèmi mọ́ gbà ń tèmi o. Fa àsìkò yìí ọjà wa ń yá déédéé, kò lè rí bákan náà fún gbogbo ọmọ ẹ̀dẹ́ nìyẹn bẹ́ẹ̀. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala kò tó bẹ́ẹ̀. Yabsutu rizqa liman yasha, afúnlẹ̀ pinpin mẹ́lòmíì, a sì dẹlẹ̀ fẹ́lòmíì. Bá a ṣe ń sọ yìí náà, nínú àsìkò yìí bí gbogbo ẹ ṣe wọ́n yìí lẹ́lòmíì ra mọ́tò. Bá a ṣe ń sọ yìí náà, nínú àsìkò yìí lẹ́lòmíì kọ́lé. Bá a ṣe ń sọ yìí náà, nínú àsìkò yìí lásìkò yìí lẹ́lòmíì níyàwó. Bọ́lá bá fún wa lọ́mọ lásìkò yìí, kí la fẹ́ ṣe sí i? Náà ọ̀rọ̀ ọmọ kan ló kàn o, dọ́là la need rárá, rísíkù kan náà nìyẹn náà. Kẹ́rì so mùsùlùmí, ọkàn wa yóò tutù nígbà gbogbo, yóò tutù nígbà gbogbo. Kárí gẹ́gẹ́ bí àdánwò láti ọ̀dọ̀ Ọlọ́run, kárí gẹ́gẹ́ bí èsì ẹ̀ṣẹ̀ ọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ìlú wa kò ṣàdédé rí bó ṣe rí yìí, kì í ṣe pé àwọn mọ̀lẹ́kà náà ń darí wa, bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n iṣẹ́ àlùjọ̀nú. Àwọn aráàlú Nàìjíríà sì ní àìsàn ará Amẹ́ríkà, aráàlú yìí náà ni wa, ilẹ̀ yìí náà ni wọ́n náà bí oníkálukú wa sí. Kí ló wá dé tó fi rí bẹ́ẹ̀? Ìkan náà àwọn ẹnìkan sọ, ó nígbà tó ń dé láti ìlú Kuwait ní 1976, ó ní dọ́là tó ń mú bọ̀ wá sí Nàìjíríà, òun ṣẹ́ dọ́là $1, òun ṣẹ́ ní 67 kọ́bọ̀, tó túmọ̀ sí pé nígbà yìí $1 kò pé ₦1, náírà kan á fẹ́ máa rí bíi $2 láfi ṣẹ́ ₦1 ní ìgbà náà. Káwá wò ó, ṣé wọ́n kó wa kó Nàìjíríà ni, wọ́n kọ́ ẹlòmíì wá ni, àbí àwọn àjọ̀nú ló ń lídìí wá ni, àbí kí ni? Kò sí tó bì, ẹ̀ṣẹ̀ oníkàlùkù wa ni. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, mùsùlùmí tá a bá nígbàgbọ́ sí orúkọ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala dáadáa, àwọn orúkọ Ọlọ́run, ìròyìn Ọlọ́run, ó ní tó fẹ́ ṣe lórí ọkàn wa, ó ní tó fẹ́ ṣe nígbèsè ayé wa, ó ní tó fẹ́ ṣe ní ẹ̀sìn Islam wa. Kọ́nà bá Allah subhanahu wa ta'ala, kọ́lọ́n kí ó la oníkàlùkù wa, kó ṣe àrísìkí fún oníkàlùkù wa, kọ́lọ́n kó dáríjì wa. Alhamdulilah wa salatu wa salam ala rasulillah. Gẹ́gẹ́ bí a ṣe ń bára wa sọ̀rọ̀, à ń jẹ́ kó yẹra wa yí pé ìròyìn Ọlọ́run, orúkọ Ọlọ́run, àpẹẹrẹ rẹ̀ a máa rí ní àwùjọ níbàámu sí ìgbésí ayé oníkálukú wa. Bí Nàìjíríà ṣe rí yìí, ó mẹ́lòmíì kò sin lọ́hùn mọ́. Bí Nàìjíríà ṣe rí yìí, ó mẹ́lòmíì kì í kírun déédéé mọ́. Bí Nàìjíríà ṣe rí yìí, ó mẹ́lòmíì ìrun wákàtí márùn-ún ti jábọ́ fún. Kí ló ń wá? Àjẹ́ àmú náà ni. Ẹ wá kírun ni, àárín mọ́ṣáláṣí kẹ wá kíjẹ mọ́. Àfà dọ́là tí wọ́n. Kí ló dé? Àárín wá sí ni níjọ́ Sunday, àárín wá sí Sunday, dọ́là tí wọ́n. Àárín Jímọ̀ last week náà, ẹ ètò Ọlọ́run àtúrí bẹ́ẹ̀, dọ́là tí wọ́n. Subhanallah. Ṣé dọ́là tí wọ́n, dọ́là tí wọ́n ló sọ fọlọ́run bá Allah subhanahu wa ta'ala? Dọ́là gbọ́dọ̀ mọ́ wọn. Ẹ̀ṣẹ̀ wo oníkálukú wa ni, ẹ̀ṣẹ̀ wa ni. Ló dá sí pé oníkálukú wa àfi ká ronúpìwàdà, ká tún ara wa ṣe. Báwùjọ wa ṣe rí yìí, iṣẹ́ ọwọ́ wa ló bí. Àwọn àfẹ́sìn wa máa sọ̀rọ̀ kan, wọ́n ní a'malukum ummalukum, a'malukum ummalukum. Iṣẹ́ ọwọ́ wa òní ó bí àwọn tí ó darí wa. Bàbá jẹ́ ẹni tó dáa, kò sí ẹni tí ó darí wa náà, ẹni tí ó dáa náà ni. Ṣùgbọ́n tá a bá jẹ́ ẹni tí ó dáa, ẹni tí ó dáa, kò sí ẹni tí ó darí wa, ẹni tí ó dáa náà ni. Ara wa náà ni ó ti dìde. Iṣẹ́ ọwọ́ oníkálukú wa yìí náà ni.
Níbi tá a ti wà tá a pàdé wọn Ọlọ́run, níbi tá a ti wà tá a kò fi Ọlọ́run ọba mọ́, tá a fún Ọlọ́run ọba ní ẹ̀tọ́ rẹ̀, ìwọ rẹ̀. Ọ̀sán la wà tá à ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run ló mẹ́tẹ́ lómi ń ṣe lóru, Ọlọ́run ló mẹ́tẹ́ lómi ń ṣe lóru. Ẹlòmíì ń ti ń ṣe lóru, ó mọ̀ pé òru ló yẹ kóhùn ṣe, kò lè ṣe lọ́sàn-án, kò lè ṣe gbangba. A máa rírí wọn àwọn tí ó jalè, a máa rírí wọn àwọn tí ó pààyàn, a máa rírí wọn àwọn tó dá sí pé tọ̀ pàtì ara àwọn èèyàn ni wọ́n mọ̀ wá. A sì máa rírí wọn àwọn tó dá sí pé tọ̀ ìyàwó níwàwó, ìyàwó níyàwó làwọn mọ̀ sọ pé àwọn ṣáájú fún. Ẹni tó ń lòun ṣáájú fún ìyàwó níyàwó tó sin gbẹ́rẹ́ sójú abẹ́ rẹ̀, ó sì pèrè láàfa, ó sì pèrè pásítọ̀. A sì ní Nàìjíríà ò dáa, gbogbo àbọ̀ síta àmọ́ ka pépà, ìlú yóò dáa o. Wọn náà wà náà tó jẹ́ kí ìlú dáa. Ibi dá sí pé àfikún ní kálukú wa ká ronú pìwàdà, ká padà. Ntí a fi wá lè padà, òun ni ká bọ́ lọ́wọ́n ọba lò pẹ̀lú àwọn orúkọ Ọlọ́run àtàwọn òròyìn Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Abùkátà sí at-tawba wal istighfar, ìtúbà lọ sọ́dọ̀ Ọlọ́run, ká máa túbà nígbà gbogbo, ká kúrò níbi ẹ̀ṣẹ̀ tá à ń ṣẹ̀ tí ò da. Ìta bá mọ̀ pé eléyìí ò da, Ọlọ́run ọba ò fẹ́, ká jìnnà sí. Ìta bá mọ̀ pé eléyìí ń tà ń ṣe yìí tó dáa ni, ká tẹ́ńpẹ́lẹ́ mọ́, ká sì máa tọrọ àforíjì. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni atakuwa. Atakuwa, ká páyọ Ọlọ́run nígbà gbogbo, ká páyọ Ọlọ́run ní kọ̀rọ̀. Ìta bá ti mọ̀ pé ní èyí Ọlọ́run bá ṣe ní èèwọ̀ fún wa, ẹ̀rí Ọlọ́run bá ní ká jìnnà sí, ká jìnnà sí. Dọ́lọ́run bá ní ká súnmọ́, ká súnmọ́. Bákan náà, ká ní al-insaniya, ìjọmọlúwàbí, ìjọmọ ẹ̀dẹ́ ènìyàn. Torí Nàìjíríà nǹkan méjì ti bọ́ fún wa, ad-dinu wal-insaniya, ẹ̀sìn àti ìjọmọ ẹ̀dẹ́ ènìyàn méjèèjì òun la ṣàfẹ́kù Nàìjíríà wa yìí. Torí pé tá a bá wò lọ, tá a bá wò bọ̀, ara wọn ìlú kan tó dá sí pé àwọn òwúlẹ̀ sí lọ́hùn, ọ̀tá Ọlọ́run ni wọ́n. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìnsàníyà, ìjọmọ ẹ̀dẹ́ ènìyàn tọ́lọ́hún dámọ́ gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn tí wọn ò ti bàjẹ́. Ní Nàìjíríà wa yìí ẹ̀sìn ti bàjẹ́, lẹ́yìn náà ìjọmọ ẹ̀dẹ́ ènìyàn náà tó ti bàjẹ́, a ní nǹkan kan mọ́, àfi ká padà síbẹ̀. Torí ìnsàníyà yóò mú yóò tiẹ̀ ò ní mọ̀ pé kódà bó ba tiẹ̀ rófin Ọlọ́run bá kà kó wá pa ẹ̀dá ẹgbẹ́ rẹ̀, ìnsàníyà nìyẹn pé rárá mi lè pààyàn. Ìnsàníyà nìyẹn, mi lè jẹ dúkìá ẹlòmíì lẹ́tọ̀ọ́. Ẹrẹ́ ẹlòmíì tí kì í ṣe mùsùlùmí, gbogbo àwọn kan yìí ni ó wà nínú wa rẹ̀, kì í pààyàn, kì í jẹ, kì í ṣàbòsí fún yàn, kì í jẹ dúkìá ẹlòmíì lọ́nà tí ò lẹ́tọ̀ọ́. Sórí eléyìí ìsàníyà ni méjèèjì olóbọ fún wa. Ìbílẹ̀ sí pé àfi ká padà ìsàníyà wa, nítorí wọn náà mọ̀ ìpín wọ́n gan fúnra rẹ̀, ó lè gbà kí wọ́n ṣe fún ọ, wọn náà má ṣe fún yàn. Ó lè gbà kán fi kàn wọn náà má fi kàn yàn. So ní ṣókí, oníkàlùkù wa a ní ẹ̀kọ́ tá a fi bá àwọn orúkọ Ọlọ́run ọba lò. Orúkọ Ọlọ́run ló ń ṣiṣẹ́ lára oníkàlùkù wa. Yabsutu rizqa liman yasha wa yaqbid. Ọlọ́run ọba máa fẹ́ ìjẹ ìmú fẹ́ni tó wù ú, bẹ́ẹ̀ sì ni a sì máa fún pínpín fẹ́ni tó wù ú. Ibi dá sí pé ẹ Nàìjíríà wọn dọ́là wọn ni, pounds wọn ni, ẹ Nàìjíríà ṣe kíní kan ni, kò sí kíní kan ni. Eléyìí ò gbọdọ̀ kọ́ dí wa ká má sí lọ́hùn. Eléyìí ò gbọdọ̀ kọ́ dí wa ká má payọ̀ Ọlọ́hun. Eléyìí ò gbọdọ̀ jẹ́ sábàbí tá a fi ṣàbòsí fẹ́nìkejì wa. Eléyìí ò gbọdọ̀ jẹ́ sábàbí táwa torí ẹ̀ táwa gbẹ́sìn Ọlọ́run bá jù sílẹ̀. Kí ló dé tẹ̀ fi kínu bọ̀dá? Ìlú yìí náà ni. Kí ló mú ìlú yìí? Kí ló mú Nàìjíríà? Àjagun Nàìjíríà, àjagun àti ìrìntàn pé alcohol, Ọlọ́run ò sì ní járí. Drought, ọ̀gbẹlẹ̀, ìyàn, Ọlọ́run ní járí Nàìjíríà yìí. Àwọn olú tí wọ́n rí lórígun mẹ́rẹ̀ nílé ayé tí wọ́n rí, kò sẹ́ni tó ń tajà, kò sẹ́ni tó lè tajà, kò sí tán pè ní ẹran. Ẹran gan fúnra ẹ̀ gan ò lè pariwo, kò lè ṣe mẹ́ẹ̀, torí pé òun ò rí jẹ. Tó bá tọ̀ gan, àdúrà àwọn èèyàn aráàlú yìí ni wọ́n mọ̀ mú ni. Tí mi tẹ́ ẹni tó ń sin ẹran ò ti rí nǹkan jẹ, òun ni ẹran fẹ́ jẹ. Gbogbo àwọn irúgbìn wọ́n ti wú wọn tán nígbà tí wọn ò tí ì tó wú. N tán pè ní alqahatu ni Ọlọ́run ní járe. Tá bá padà sínú suratu Yusuf, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala fún wa lápẹẹrẹ. Ìgbà tí ọba tó lálàá, Anabi Yusuf alayhi salatu wa salam, ó tú àláyé, ó rọ àláyé fún pé wá ìyàn ló fẹ́ ṣẹlẹ̀. Ǹjẹ́ àárú ẹ̀ Nàìjíríà yìí táwọn ní reserve, ó ní ẹ fò oúnjẹ pamọ́ fún àwọn ọdún gbọ́ọ́rọ́, torí ìgbà tí ìyàn bá dé kò ní sóúnjẹ mọ́. A sì rí i pé lóòótọ́ kò sóúnjẹ mọ́ lóòótọ́. Ìgbà tí ìyàn yìí dé, àwọn aráàlú míì tí wọn ò ní ànábì tó dá sí pé ó lè sọ bóyá wọn lówó lálàá yóò tún fún wọn ni, àbí àlátànàbí Yusufu tó tún fún ọba, information yóò dọ́dọ̀ wọn ni. Àwọn aráàlú mi tí wọn ò rí, kí náà ń ṣe? Wọ́n wá sí ìlú Yusufu, wọ́n wá sí Mísírọ̀, Wọ́n wá róúnjẹ ni. Tí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kò tí ì ṣe Nàìjíríà bẹ́ẹ̀. Nàìjíríà ń bẹ nínú gbèkùn lóòótọ́, ń bẹ nínú ọkọ̀ ẹni tó ń wa ọkọ̀ Nàìjíríà afọ́jú ni. Kọ́lọ́n jẹ́ kí kó gúnlẹ̀ sí èbúté ọlá, èbúté ayọ̀ ni. Àmọ́ tó ti bẹ́ẹ̀, ìlú wa yóò ti dé lẹ́bẹ̀ẹ́. Kódà tó bá tiẹ̀ wá débẹ̀ náà, àbẹ́lọ́ kó débẹ̀ ṣáwọn afẹ́sẹ̀ Ọlọ́run bá lẹ̀ ni. Gáyà tá a fi wà láyé, gáyà rẹ̀, objective rẹ̀, àwa sí lọ́wọ́ bá ní, a sì mọ̀ sí lọ́wọ́ títí tá a fi kú ni. Kọ́nà bá Allah subhanahu wa ta'ala kó mú ní kálukú wa dúró. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa sallam. Assalamu alaikum wa rahmatullah.